Tán bá ka rẹ́kọ̀d nínú station tó fẹ́ fọmọ wọ́mọ, tó bá lọ fọmọ wọ́mọ, ọmọ ló lọ jẹ́wọ́. 96.7 òun náà ní òun náà sọ lọ́wọ́lọ́wọ́ lọ́tẹ̀ yìí.
Mo ti fọ́.
Òun náà gbọ́ ọmọ ìyá mi. Má ṣe yín kú ó lálàlá yẹn dè náà sọ.
Ah, ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ pè, ẹ jẹ́ n gbà pé.
Ìṣe àlùjọ sí i.
Mo fọ́, mo fọ́ gan o. Ẹ tún ẹ fún mi sí, ẹ tún fún mi sí, ẹ fún padà fún.
Bàbá ní Sáyídì mi bó ṣe máa ń sọ. Òṣùpá Sáyídì kòkó bí ọ̀tá, eyín wọn ò rẹ́. Bàbá Akíwù kòkó bí ọ̀tá, eyín wọn ò ká. Báwo? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ṣe fẹ́ jí wọn ní gbòòrò.
Hey!
Ọ̀nà àrà bàbá wọn tó wá pọ̀ yán náà. Ẹ sàmì àdúrà káyé wọn máa dọ̀tún sí i.
Àmín, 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 àmín.
Ẹni Sáyídì mo kí ẹ, òṣè mo dúpẹ́. Bàbá Kímù mo kí ẹ,
Òṣè mo dúpẹ́.
Ah,